Sheik Akeugbagold ní protest kọ́ lọ̀rọ̀ Nàìjíríà kàn lọ́wọ́ yìí. Ẹ̀yin èèyàn, ṣóòótọ́ ni? Ǹjẹ́ ẹ̀yin náà agree pẹ̀lú ohun tí Sheik Akeugbagold sọ yìí?
Àwa tá a jọ mọ Nàìjíríà, ẹ jẹ́ á ronú, protest ọ̀kan wa o.
Ó lágbára o. Pẹ̀lú bí gbogbo aráàlú ṣe ń pariwo ebi látijọ́ ọjọ́ ìtàrà òro kan tààrà ọ̀rọ̀ adìyẹ, àwọn ọmọ orílẹ̀-èdè yìí kò sì fìgbà kankan dákẹ́ ariwo pípa síjọba Ààrẹ Bọ́lá Tinubu.
Tinubu kò ní dáa fún Tinubu tó ló fìyà jẹ wá.
Ẹ pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò kò sí ìṣẹ́ mi máa pàtẹ́wọ́ fún, àfi tó bá sọ̀lù dẹ̀rọ̀. Ọmọ wo jẹun kánú.
Wọ́n mi ṣe ìlú ìlé ni.
Ìlú ilé o.
Ìlú òle ṣé táwọn mọ́tò lè yí wọ́n sí?
Ìlú òle o. Ike wa ti di 2,000. Pàtẹ́wọ́ fún o, n ò pàtẹ́ fún Tinubu, mi ò pàtẹ́wọ́ fún, mi ò pàtẹ́ fún Tinubu o, rárá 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 rárá, mi ò pàtẹ́wọ́ fún, àfi kí wọ́n bá sọ̀lú ìdẹ̀rọ̀. Ara nàráàlú ọlọ́mọ ọlọ́mọ méjì bọ́ọ̀tì, kò sọ́kọ kò sálè, wọn ò ṣàánú wa.
Ara àwọn reasons táwọn èèyàn fi ń sọ wípé àwọn fẹ́ fẹ̀hónú hàn rèé ẹ́n, nígbà tí ṣe pé wọ́n gé tí ìjọba lọ. Ṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu sọ wípé àwọn ò gbọ́ gbogbo ariwo táwọn ọmọ Nàìjíríà ń pa ni, tí ń ṣe ní tí ń ṣàná, àbí wọ́n kàn decide láti máa ṣèjọba àwọn ara wọn, ìjọba tó favour àwọn tó wà lórí ipò? Eléyìí lágbára, ẹ̀yìn èèyàn. Láti beginning ìjọba Ààrẹ Bọ́lá Tinubu ló ti dàbí ìgbà wípé economy yẹn ó go from 100 to zero ni. Everyday dẹ̀ ni price nǹkan tẹ́nu oúnjẹ ń gbówó lórí sí i lórílẹ̀‐èdè yìí ẹ́n. Àwọn míì gan ò lè dá oúnjẹ ẹ̀kan lójúmọ́ jẹ mọ́, ká tó wá sọ wípé oúnjẹ méjì sẹ́ẹ̀mẹ́ta.
Ẹ dákun, mi ò rójú yín o. Bí ẹ bá wà, mi ò mọ̀ yín. Èmi ò jẹ́ lọ́sàn-án àná, ǹjẹ́ lálẹ́ àná títí jẹ́ ní ìsìn. Àwọn ọmọ mi ẹnu wọn re sùkúù, ọmọ mi nínú ilé tán kúnlé wọn re sùkúù. Ẹ̀yin sì ń jẹ́, ẹ̀ ń jẹ. Gbogbo ẹni tó da Nàìjíríà láàmú, tó ń jẹ́ fi wọ́n, tẹ́pọ̀ fi wọ́n, tá a fi róúnjẹ jẹ, tí gbogbo nǹkan fi wọ́n báyìí, tẹ́ fi ní alára, ẹ rí ìnira dọjọ́ kú yín ni. Lọ́lá láhólàwà lákùúàtà, lọ́lá lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, lọ́lá àṣẹ̀ṣẹ̀ ayé ìṣẹ̀ṣẹ̀ rú ló lágbára Ọ̀ṣun Òṣogbo, ọmọ Òṣogbo lèmi o, ẹ rí ìnira kú ni. Àwọn ọmọ mi lọ́jọ́ kan, àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin nu wọn rẹ sùkúù, wọn ò rówó fún wọn, wọn à jẹ wọn lọ́nu mọ́lẹ̀. Ẹ̀yin sì ń jẹun níbi tẹ́ ẹ wà, ẹ̀yin ń jẹun níbi tẹ́ ẹ wà, ẹ̀ sì ń yó, ẹ̀ rí ìbínú Ọlọ́run.
Ṣẹ́yìn èèyàn ń gbọ́ nǹkan? Ara àwọn ìdí yẹn rèé, ara àwọn reasons táwọn youth fi dìde wípé ó tó gẹ́, enough is enough, ìyà tó ń jẹ wá lórílẹ̀‐èdè yìí ti tó. Ẹ̀yin èèyàn, nígbà tí ṣe wípé wọ́n gé tí ìjọba lọ, kí ló dé tó fi ṣe wípé until táwọn aráàlú bá tó wá rò ó pin tán, tó wò ó pé ó dá, ẹ jẹ́ àfẹ̀hónú hàn, ẹ jẹ́ àbọ̀ sí gbòòrò, ìgbà yẹn níjọba ó ṣẹ̀ wá máa sá kètè kàtà káàkiri láti máa ṣe damage control tí ò yẹ? Gbogbo ìgbà táráàlú ń pariwo, wọ́n á ṣe bí ìgbà wípé wọ́n gé wọn létí lọ, wọn ò ní gbọ́. Agbára o, ọ̀rọ̀ country wa yìí, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó tojú sùnyàn, ẹ̀yin èèyàn. Now, ẹ jẹ́ àjọ wo fídíò Sheik Akeugbagold ká tún gbọ́dí táwọn náà fi ní protest kọ́ ló kù wá kù lórílẹ̀-èdè yìí àti ọ̀nà àbáyọ tí wọ́n provide. Kẹ́sì máa bá mi fi ròyìn nípa ìsí comment.
Tó bá jẹ́ pé látọjọ́ ta ti ń ṣe protest, ó bá mú result rere wá ni, kí ló burú bí protest? Gbogbo ìlú tó lajú láyé ni wọ́n ti ń ṣe protest. Wọ́n ń ṣe ní UK, wọ́n ń ṣe ní US, wọ́n ń ṣe ní Canada, àmọ́ wọ́n ń fọ̀làjú ṣe protest. Wọ́n ní ṣe protest kan máa lọ já ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù, wọ́n ní ṣe protest kan máa sun mọ́tò mọ́tò náà, wọ́n ní ṣe protest kan máa pààyàn. Ó kálukú gbé placard lọ́wọ́ ni wọ́n máa lọ jẹ́jẹ́. Àmọ́ ti Nàìjíríà, bẹ́ẹ̀ bá dá alẹ́ pẹ̀lú àníyàn jẹ́jẹ́, wọ́n padà hijack ẹ̀ mọ́ yín lọ. Àwọn tẹ̀bí ń pa abálọ àbábọ̀ yóò di fìtínà. Ẹ wo iye èèyàn tí wọ́n pa lásìkò EndSARS, ẹ wo iye ọlọ́pàá tí wọ́n dúnbú láàyè, ẹ wo ọlọ́pàá tí wọ́n sun níta gbangba, tí wọ́n sun níná. Ẹ wo iye àwọn èèyàn. Gbogbo àwọn ọlọ́pàá yìí náà ni ọlọ́mọ wọn lẹ́bí wọn lára, ẹbí wọn dọmọ òrukàn. Àìmọye ẹni tó sábàyà gbangba báwa la lead protest tí tọ́ta tọ́ta àbábá àbálọ àbábọ̀. Kí ni result gbogbo protest tá a ti ṣe lẹ́yìn? Kí tó ní protest míì tá a fẹ́ ṣe nísìn? Kí ló fẹ́ mú wá? Gbogbo ogun ló lè change, ìgbàgbọ́ nínú Ọlọ́run ni ò gbọ́dọ̀ change. Tó o bá gbọ́ lọ́run ọba gbọ́ níṣẹ́ tó ń ṣe, ìwọ náà lọ dáko, ìwọ náà lọ tọwọ́ bọ sí àgbẹ̀, ìwọ náà wá nǹkan kan ṣe. Ìyẹn ni ó túmọ̀ sí pé o nígbàgbọ́ nínú Ọlọ́run. Èèyàn kì í nígbàgbọ́ nínú Ọlọ́run lórí emptiness. Ó ní nǹkan kan tí ó mú nǹkan wá, ọwọ́ à ń wo ẹ̀ wá. Alam naj'al lahu aynayni wa lisanan wa shafatayni wa
وهديناه
Ọlọ́run, sẹ́mi fún ẹ lójú ni, sẹ́mi fún ẹ létí ni, sẹ́mi fún ẹ lọ́wọ́, sẹ́mi fún ẹ lẹ́sẹ̀? Kí ló dé tó jókòó sójú kan tó ń retí pọ́lọ̀ ní òmù gbogbo nǹkan yìí wá lọ́fẹ̀ẹ́? Ọmọ ìyá mi, àwa tá a jọ mọ Nàìjíríà, ẹ jẹ́ á ronú.
Protest ọ̀kan wa o, ẹni ọba lọ tirẹ̀ ẹ̀ ta tó òun lọ́mọ kọ̀ọ̀kan anybody níjọ́ àti ń ṣe protest àrí result ẹ̀. Gbogbo wa níjọ lára ní lábẹ́ ìjọba yìí, kò sí ẹni tára ò ní. Gbogbo wa ló dàbí ìgbà tá àgbáyé rí. Àmọ́ gbogbo solution tẹ́ ẹ fẹ́ lò yìí kò mú result wá rí làwa ń sọ. Kò sí tó burú bí protest tó bá jẹ́ pé jẹ́jẹ́ ni. Àmọ́ gbogbo protest Nàìjíríà, wọ́n hijack at the end of the day. Tálíkà tí ò ṣiṣẹ́ lábẹ́ ìjọba, tó ní ṣọ́ọ̀bù rẹ̀, tó nílé rẹ̀, ni wọ́n sùn lé rẹ̀ náà, ni wọ́n lọ kọjá rẹ̀, ni wọ́n gba mọ́tò ń di ẹlòmíì níbi protest. Àmọ́ wá wùwà bí ìgbà tá à ń bẹ láàrin àwùjọ ẹranko. Òyìnbó ní failure to shed old habit is failure to attain another greatness. Ìwà tó o bá ń wù, tó ń wù tí ò mú result wá, tó o bá ti lè change ẹ̀, ìwọ náà ò ní lè progress. Ẹ já ronú ọ̀nà míì tá a fi hàn dùjọba. Ẹ já ronú ọ̀nà míì tíjọba ó fi jára mọ́ ọ̀rọ̀ economy orílẹ̀-èdè ju bí wọ́n ṣe ń jára mọ́ lọ. Àwọn policy tí wọ́n ń lò yóò pé orílẹ̀-èdè Nàìjíríà. Kíjọba ọmọ máa lọ wo nǹkan míì lásìkò tó yẹ kán wọ ọ̀kan, kan máa wá wo ẹ̀gbẹ́, kan máa wọ̀ tán, kan máa wò sí ọ̀kan báyìí ní ìṣòro nìyí ìṣòro.
Ó lágbára o. Lóòótọ́ ọ̀rọ̀ ni bàbá Sheikh Akeugbagold sọ kalẹ̀. Ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá ní, ọ̀rọ̀ tó mú làákàyè wá ni, nítorí tabaníkà wo history protest láti beginning orílẹ̀-èdè Nàìjíríà, ó máa ń dákún ṣòro wa ní. Kódà ó máa ń fọwọ́ aago ẹlòmíì sẹ́yìn pátápátá ni. Àìmọye ẹ̀mí ló dẹ̀ máa ń sọnù sínú ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, Sheikh Akeugbagold kùnà láti tọ́ka sí ọ̀nà àbáyọ kan ní pàtó tá a lè fi kúrò nínú gbogbo wàhálà tá a ti bára wa yìí lórílẹ̀‐èdè yìí. Wọ́n kùnà láti sọ pé okay, this is ọ̀nà àbáyọ fún wa lórílẹ̀‐èdè yìí, torí nígbà táwọn youth náà rò ó pin, òun ló ṣe wò wípé bóyá ìfẹ̀hónúhàn náà làwọn lè ṣe láti lè bá ìjọba ààrẹ Bọ́lá Tinubu sọ̀rọ̀, torí kì í ṣe ní kì í ṣàná làwọn ọmọ ìlú ti ń pariwo wípé ebi ń pa wọ́n, aró òrókun, aró òradìyẹ, nǹkan ti gbówó lórí jù. Síbẹ̀síbẹ̀, àwọn policies tí ò favour wa náà sì ń gbé jáde. Ẹ̀yin kan yìí náà lẹ sì sọ nípa bí wọ́n ṣe ń ban ọ̀kadà ní Lagos State, tó ṣe wípé wọ́n tún padà ń gbàjẹ́ lẹ́nu àwọn tó ṣe pé wọ́n tún lu ọ̀kadà wíwà láti fi jẹun, láti fi bọ́ family wọn ni. Àbí bàbá Sheikh Akeugbagold ti gbàgbé fọ́nrán ilé ìtàn ṣe lọ́jọ́sí ni?
Nílùú Èkó, ìbò tá a di kọjá lọ, kì í ṣe parí Èkó èètì bàbá Tinubu, wọn èètì Sanwó-Olú. Transfer aggression ní tó ṣẹlẹ̀. Lẹ́yìn wáàsí tá a ṣe kọjá lọ, tá a ti ṣe láti October last year, tó wá go viral nígbà tá a dìbò tán nípa ìlú Èkó, mo wá receive a lot of message, thousands of messages, thousands of voice messages. Ó kálukú wa ń sọ àìsè èèyàn bù, wọ́n sún wa kan gírí ni àìsè èèyàn bù. A sọ pé Tinubu kì í ṣe bàbá wa, a sọ pé Lagos State ò kì í ṣe state wa, but tí ara bá ní ọmọ ọkọ jù, á gbélé bàbá ẹ̀ta fọmọ àlè.
Sheikh Akeugbagold kan ló ní tí ara bá ní ọmọ ọkọ jù, á gbélé bàbá ẹ̀ta fọ́mọ àlè. Ara ìdí tó fi dàbí pé àwọn èèyàn fẹ́ dìbò fún ìjọba ààrẹ Bọ́lá Tinubu nígbà election tán ṣe wọlé yìí nìyí. Because okay, látìgbà yẹn sígbà yìí, ẹ̀yin náà wá bá wa compare economy yẹn, ǹjẹ́ ó dáa sí ni àbó tún bàjẹ́ sí ni? Ẹ́ ara ìdí táwọn èèyàn fi sọ wípé àwọn fẹ́ fẹ̀hónú hàn rè, nítorí kò sọ́nà míì tó fi lè gbà bájọba ààrẹ Bọ́lá Tinubu sọ̀rọ̀ tó ju pé kí wọ́n fẹ̀hónú hàn lọ. Ẹ tún jẹ́ àgbọ̀n tí bàbá Sheikh Akeugbagold sọ síwájú sí i.
Pé tó bá jẹ́ pé ọmọ àlè ní solution wà lọ́dọ̀ ẹ̀, òun ready. Mo wá bẹ̀rẹ̀ sí ní ka gbogbo messages, mo wá rí i pé jọra wọn lọ. Kí ni nǹkan tí wọ́n sọ? Ẹ wo, for example, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fúnjọba, majority wọ́n ń ṣe iṣẹ́ àdánwò tí wọ́n sì fi ń kó bá jọba. Ìjọba ò sì mọ nǹkan kan nípa ẹ̀. Complain pọ̀ lórí ìlú Èkó pé ìnira yìí pọ̀ fún àwọn ọ̀tọ̀ làwọn ọlọ́kadà tí wọ́n pariwo. Àwọn wo ni wọ́n mú policy? Lóòótọ́, ìgbà tí wọ́n ban ọ̀kadà nílùú Èkó, crime rate ó low, òdodo nìyẹn. Àmọ́ there is a way tẹ́ fi lè ṣe ẹ̀ ṣe ban wọn sí street kọ̀ọ̀kan, káwọn ará street kọ̀ọ̀kan ó mọ ọlọ́kadà tí ó mọ wọbẹ̀. Bájèjì ọlọ́kadà bá fẹ́ wọ street wọn, kán lè padà. Ẹ má gba oúnjẹ lẹ́nu wọn pátápátá. Àwọn ará Èkó wá complain, wọ́n ní wàhálà yìí wá pọ̀. Àwọn VIO, wọ́n ní wọn ò já wọn gbádùn, bí ìgbà táwọn wáyé ni. VIO tí wọ́n bá léèyàn, àlépa ni. LASTMA tí wọ́n bá léèyàn, àlésóríire ni.
Owó fine tẹ́lòmí ò lè rí san tí e kú ni wọ́n gbà lọ́wọ́ àwọn. Gbogbo yẹn ló fa ìkanra fáwọn, kì í ṣe páwọn èyí Tinubu. Ìyẹn nìkan wá kọ́, wọ́n ní kódà ó fi wá dórí ticket oríṣiríṣiríṣiríṣi táwọn ọmọdé. Bákan náà, alábàárù bí ṣe ń san alábàárù tó, ticket tí ń jáfẹ́ ju owó tí ń pa lọ. Ó lè jẹ́rọ́, ó dẹ̀ lè jẹ́ òdodo. Mi ìgbà pé òdodo ni, mi ìgbà pé rọ́ ni. Alábàárù kódà àkólẹ̀ owó tí ń san kámọ́tì wá sọ tàwọn task force. Task force wá wà lọ́tún lọ́sì. Lódodo, àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n jẹ́ kílùú Èkó ọ̀rọ̀ bí ìlú yòókù o.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí, ẹ̀yin èèyàn. Ṣé ìlú Èkó nìkan wà ní gbogbo àwọn policies yìí ti ń work ni? And even aside that, ǹjẹ́ ẹ̀yin gan gbìlẹ̀, ṣé ẹ̀yin èèyàn gan gbàgbọ́ wípé ó ní policies kan táwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba tí wọ́n ń execute fáwọn aráàlú, tí ìjọba ó sì sọ wípé àwọn ò mọ̀ ń pa ẹ̀? Ah, èmi ò nígbàgbọ́ nínú yẹn o, ẹ̀yin èèyàn, nítorí kò sí policy kankan tí àwọn òṣìṣẹ́ ìjọba ò gbé jáde lẹ́ni tí kò kí n ṣe pé bóyá ìjọba ló fún wọn ní that go ahead. They are just executors of what people at the top are telling them to do. So now, these are the reasons, àwọn reasons yẹn lélẹ̀, àwọn ìdí yẹn lélẹ̀ tó fi dàbí ìgbà wípé àwọn èèyàn wò pé ìfẹ̀hónúhàn nìkan náà làwọn lè ṣe láti lè bá ìjọba sọ̀rọ̀, láti lè bring ìjọba's attention to them, because gbogbo ariwo tí kálukú ń pa látijọ́ ọjọ́ yìí, ó fẹ́ dàbí ìgbà wípé ẹ kò ní impact kankan lára ìjọba. Kàkà tí wọ́n fi solve situation tó wà nílẹ̀, wọ́n tún dákun pẹ̀lú àwọn policies tí kò lè favour wa ni. Náà ṣẹ́ni tí kò róúnjẹ jẹ lẹ́ máa sọ wípé kó wá fẹ̀hónú hàn, tí yóò sọ wípé òun ò fẹ̀hónú hàn? Ṣẹ́ni tí kò rí ilé gbé lẹ́ máa ní kó wá fẹ̀hónú hàn, ní yóò sọ wípé òun ò lè fẹ̀hónú hàn? Ṣẹ́ni tí ò rówó fi tọ́ ọmọ ní school, tí ò rówó fi rán ọmọ ẹ̀ lọ ilé ìwé, ṣé òun lẹ́ máa sọ pé kó wá ṣe ìfẹ̀hónú hàn, tí ò lóun ò ní ṣe ìfẹ̀hónú hàn, because ó ti mọ̀ wípé that's the only way tóun fi lè bá ìjọba sọ̀rọ̀? Ọ̀rọ̀ lágbára lórílẹ̀‐èdè yìí, ó lágbára, ó gbẹnu tán. Kí lọ́nà àbáyọ? Ṣé kàkí ó gba gold ní káwọ́nà àbáyọ mi bọ́ táwọn fúnra wọn gan kùnà láti provide ọ̀nà àbáyọ mi tá a tún lè follow aside pé káwọn aráàlú ó protest? Ó lágbára, ó gbẹnu tán. Aṣá àti wọ gàù lórílẹ̀‐èdè, àti wọ gàù o, àti wọ gàù pátápátá lórílẹ̀‐èdè. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Kí ló opinion tiyín? Ẹ máa bá mi fi sí comment, and please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.